Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Are you all my personal dream?
Ẹ má lọ yín photographer, ẹ má lọ fẹ̀yìn borí steps o, madam. Ẹ má takìtì. You know if you fell on the, if you don't go and takìtì o.
Sir. Bàbá ìdá.
Ẹ kọ́ bá dárúkọ yín fáwọn tó ń wò yín lé.
Are you on?
Investigation team.
Okay.
Kaim, come this way now.
À ń gbọ́ yín, orúkọ yín.
Okay, my name is Kayode Olamide.
Tẹ́ jẹ́ agbẹjọ́rò fún Bàbá Ìjẹ̀ṣà.
Ìkan one of the lawyer, ìkan lára àwọn agbẹjọ́rò fún Bàbá Ìjẹ̀ṣà.
Ṣé ẹ lè ṣàlàyé fún àwọn tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lẹ́nu?
Ẹjọ́ ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú. Èní ni àwọn olùpẹ̀jọ́ lọ gbé àwọn ọlọ́pàá tó investigation ṣe ìwádìí nínú ẹjọ́ yẹn. Gbogbo ìwádìí táwọn ọlọ́pàá ṣe, ọ̀gá ọlọ́pàá one inspector ASP Kazeem ló wá jẹ́rìí fún ọlọ́pàá lónìí. Wọ́n gba ìjẹ́rìí, a dẹ̀ ṣe cross examination ní Ẹnu ẹlẹ́rìí tí ọlọ́pàá gbé wá. Nǹkan tó ṣẹlẹ̀ lé ní kóòtù nìyẹn.
Níbo ni wàá lẹ́jọ́ wọn á ń dorí kọ báyìí?
Nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 20 ọdún tàwa náà yìí, tó jẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀. Nǹkan tá a fẹ́ ṣe ni pé ọlọ́pàá tó kọ́kọ́ ṣe ìwádìí nínú ẹjọ́ yẹn nígbà tó ṣẹlẹ̀ ọjọ́ ní Sábó, òun ló ń bọ̀ láti wá jẹ́rìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tó jẹ́ nìyẹn.
Ìgbà wo la wá retí kí Bàbá Ìjẹ̀ṣà wá sọ̀rọ̀ báyìí, kí wọ́n gbọ́rọ̀ láti ẹnu?
Ní ó dìgbà tí àwọn olùpẹ̀jọ́ tó bá parí tiwọn la tó lè mọ ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà bá máa wá, àti lè sọ pé bàbá ẹni Bàbá Ìjẹ̀ṣà máa wá sí witness box.
Bí ẹjọ́ náà ṣe ń lọ, kí ni ìrètí yín?
No, ìrètí wa ni pé ìrètí ayọ̀ wà fún wa.
Please go come and carry us and carry everybody now. Mọ́tò ẹgbẹ́ yìí, mọ́tò ẹ̀yìn.
Ẹbí bẹ́ẹ̀ mo park sí now.
Pàdé wọn bẹ̀rẹ̀, pàdé wọn.
Okay, kí mọ́tò tó ní gbé jáde.
Bóyá mọ́tò tó.
Mo ní.
Wọ́n bá wọn cross wa bá wọn wájú báyìí. Ọwọ́ ẹ má bọ̀.
Are you more confident now or with what happened today that your
Ẹ kàn sọ one or two things.
One or two
things. Oh my God, thank you very much.
Ní èdè Yorùbá, ní èdè Yorùbá.
Mo kí gbogbo ẹ̀yin journalist pé ẹ kú iṣẹ́ because I really appreciate you, but no comment for now. Thank you.
Àwọn olólùfẹ́ yín kọ́ kílẹ̀ fẹ́ sọ fún wọn?
Àwọn ta ni?
Àwọn olólùfẹ́ yín.
Wọ́n ṣe ọkọ̀ àdúró tì mí.
Ṣe ọkọ̀ àdúró Olúwa wà pẹ̀lú wọn.
Wọ́n ṣe é.
Ẹgbẹ̀yìn, ẹgbẹ̀yìn.
Ẹ jẹ́ kí mi kọjá.
Aláròyé náà ló wà.
Honda.
Aláròyé. Ó ti padà.
Bọ́dà Bùnmi. Olùgbé mọ́tò sí.
Lẹ́yìn ìgbẹ́jọ́ tó wáyé
Bàbá Ìjẹ̀ṣà náà ni a rí pé wọ́n wọnú ọkọ̀ báyìí lọ́wọ́.
Ilé ẹjọ́ gíga.
Wọ́n ti sún ìgbẹ́jọ́ di ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí. Ṣùgbọ́n nǹkan tí a gbọ́ ni wípé ìrètí ń bẹ lórí ìgbẹ́jọ́ tí wọ́n ṣe báyìí lọ́wọ́lọ́wọ́. Àwọn náà sọ wípé ìrètí ṣì wà lórí ẹjọ́ yìí, ṣùgbọ́n ó tún wá di ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí tí a ó tún máa mọ ibi tí ẹjọ́ yìí lọ ní ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess tí ó.
Successful. Why I really want to
Àbí ọ̀gá adarí àwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà, ìyẹn Babátúndé Ògèlè, òun náà ni àwọn òṣìṣẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́kọ̀. Babátúndé Ògèlè ó ní ọ̀rọ̀ ní àpọ̀lọpọ̀ Àbí ọ̀gá adarí àwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà, ìyẹn Babátúndé Ògèlè, òun náà ni àwọn òṣìṣẹ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́kọ̀.
Ṣé a lè ṣe English Yorùbá máa ń jà?
Babátúndé Ògèlè ó ní ọ̀rọ̀ ní àpọ̀lọpọ̀.
Ṣé a lè ṣe English Yorùbá máa ń jà?
Èyí tí mo ní kó kà yẹn, èyí tí mo ní kó kà yẹn, even though it was of no I was just drama lèmi náà ṣe. Pé the world woman is not using. Drama ni kò sí kankan.
Ìyẹn ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, Múyìwá Adéjọbí, tó jáde síta.
No, that was what I wanted to achieve. You know the last time after the convention,
Sir, from the outcome of today's case, what's the way forward?
Well, the way forward is, I mean, the case is ongoing, right?
All right, sir.
The prosecution brought in their next witness, the person of ASP Kazim from Panti, because the matter was referred to Panti from Sabo Police Station, where it was first referred, and the police at Panti were the one that now investigated the matter to date. So the police now came to come and testify as part of the prosecution witnesses.
All right, sir. So from the hearings of the ASP, sir, what can we figure out from what he said?
Yeah.
Like,
Well, he came to testify normally, and we could examine him. So all the rest will now be left for the court at the totality or the finality of the matter. Yes. So we cannot make conclusion based on what he came to testify to.
All right, sir. But what's our fate on this case, sir? What should we be expecting?
No, we're very optimistic as far as the defense is concerned. We are very much optimistic.
Ẹ jọ̀ọ́ náà, ẹ fẹ́ kẹ́ bá wa dá sí i. Ǹjẹ́ nítorí pé ó ti ń sún àwọn orílẹ̀ Nàìjíríà wípé a ti wà ní ẹjọ́ yìí láti ọdún tó ti pẹ́. Ǹjẹ́ ṣé ẹ̀yin rò pé bí Bàbá Ìjẹ̀ṣà wọ́n lè fi wọ́n sílẹ̀ kí wọ́n lọ láì ní ìdálẹ́bi àbí ó ní ìjìyà kan tí ilé ẹjọ́ máa fún wọn?
Well, ó ṣeé ṣe kí wọ́n fi wọ́n lẹ̀ láì ní ìjìyà kankan. Ó dẹ̀ lè go the other way because àwa kọ́ ni adájọ́. Adájọ́ gangan gangan ló máa dá ẹjọ́ yẹn. Tiwa ni wípé káwa sọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, kóòtù sọ, olùpẹ̀jọ́ kó sì sọ. Tí gbogbo wa bá ti sọ, gbogbo àwa wà ní ọwọ́ adájọ́ láti ní opinion bóyá ó ní ìjìyà tó yẹ kí wọ́n fún un àbí kò sí ìjìyà.
Àmọ́ gẹ́gẹ́ lábẹ́ òfin, ǹjẹ́ ṣé ẹni tí wọ́n ṣe irú ìwà báyìí tàbí tí ó bá fẹ́ farapẹ́ díẹ̀, irú ìjìyà wo ni ẹ rò pé ilé ẹjọ́ máa ń fún àwọn èèyàn bẹ́ẹ̀?
Òfin wà tó de gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí oníkálukú bá ṣẹ̀, débi wípé tí wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀, òfin wà tó ti already fi gbogbo ọ̀nà yẹn kalẹ̀. Ó dẹ̀ dìgbà tí wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀ kí wọ́n tó lè mọ ìjìyà tó tọ́ sí irú ẹni bẹ́ẹ̀.
Ǹjẹ́ ṣé tẹ́ bá gẹ́gẹ́ bí torí wọ́n máa ń sọ wípé káyé ṣe jungle justice, ǹjẹ́ tí ohun nǹkan ṣẹlẹ̀ báyìí tó bá ṣẹlẹ̀, ṣé ó dára pé kí a kọ́kọ́ na ẹni ọ̀hún ná àbí ká kọ́kọ́ fi wọ́n lé ọlọ́pàá lọ́wọ́? Àwọn tí wọ́n ṣe irú nǹkan báyìí, ṣé àwọn náà ní ìjìyà titi wọn lábẹ́ òfin?
Wọ́n ní ìjìyà títí wọn lábẹ́ òfin because òfin ò fààyè gbà kẹ́nikẹ́ni fi ìyà jẹ ẹnikẹ́ni. Ẹni tí ó bá ṣẹ̀, òfin sọ wípé kí wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́. Tó bá wá bọ́ sí wípé àwọn kan lọ́tún àbí ló sì fẹ́ ṣe jungle justice gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, òfin ò fààyè gbà á, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ gbà tán bá ti na ẹni yẹn tán, tán wá padà lọ fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni yẹn ò ṣe é, báwo ni a ṣe fẹ́ ṣe àtúnṣe sórí ọ̀rọ̀ jungle justice tó ti already ṣẹlẹ̀?
Ẹ ṣé gan ma, kí lorúkọ yín?
Agbẹjọ́rò ẹ̀ kẹ́tọ́ dárúkọ yín, àwọn kan ń béèrè ń sìn, wọ́n ní ṣé ìdájọ́ òdodo ṣì wà ní Nàìjíríà mọ́ ni?
Jane Olúwa. Ìdájọ́ òdodo wà ní Nàìjíríà. Tí bí Nàìjíríà ṣe rí, a sì ní ìgbàgbọ́ wípé ìdájọ́ òdodo ṣì wà. Kò ń ṣe níbi gbogbo àti ní gbogbo sáà gbogbo ni ò ti sí ìdájọ́ òdodo mọ́.
Kódà ẹ ṣe bá dárúkọ yín fáwọn tó ń wọ̀ yín.
Jane Ogunbíyì Olúwaṣèyí lórúkọ mi.
Tẹ jẹ́ ọ̀kan lára àwọn.
Tí mo jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò James Omiyinka tí í ṣe Bàbá Ìjẹ̀ṣà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.